Gbogbo àwa tá a bá rent ọwọ́ wa wá, ká pàtẹ́wọ́ oríire fáwọn olóríire tá a wà bí. Ìwọ tó mọ̀ pé ire máa kàn ẹ́, pàtẹ́wọ́ oríire fúnra ẹ níbi tó bá wà. Gbogbo àwọn tó jẹ́ pé àtijọ́ ń ṣe àjọ máa jẹ́ tó máa dùn mọ̀rọ̀ ìmọ̀ràn lẹ́nu wa, àtẹ́wọ́ oríire dà. Onífèrè, fọn fèrè oríire fún wa náà lẹ́yìn. Ẹ ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Bí gbogbo wa bí a ṣe wá tí a wà ní ibi tí a máa jókòó sí, mo fẹ́ ká wà ní ìdìde dúró. A wà ní ìdìde dúró fún orin ògo orílẹ̀-èdè Nàìjíríà, the national anthem. Orin ògo ti ìpínlẹ̀ Ògùn, Iṣẹ́ Yá, gbogbo wa la jọ máa kọ, ó yá.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ máa yá o. Iṣẹ́ yá, ẹ̀yin ọmọ Ògùn, ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ Ògùn kì í ṣọ̀lẹ. Ẹgbẹ̀rún Ọlọ́run bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o.
Iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá. Gbogbo àwa olóríire tá a wà bí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ oríire fúnra wa. Ẹ jẹ́ á fi kalẹ̀ sí i. Olóríire o, ẹ jẹ́ ó rinlẹ̀ dáadáa. Olóríire o. Bá mi sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé olóríire ni mí. Sọ fẹ́ni yẹn náà pé olóríire ni mí. Wá jẹ́ á sọ papọ̀ pé olóríire ni gbogbo wa. Gbogbo àwa tá a mọ̀ pé ire máa tún kàn wá lónìí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ oríire fúnra wa. Mo kí bàbá wa gómìnà àtàtà, gómìnà wa tá a fi ìbò wa gbé sí ipò, gómìnà tí wọ́n ṣe iṣẹ́ takuntakun láti rí pé ìdàgbàsókè tó yanrantí ó dé bá gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn àti fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Gbogbo àwa tá a mọ rírì iṣẹ́ takuntakun tí bàbá wa gómìnà ṣe, tí bá ti dárúkọ wọn, màá fẹ́ ká pa àtẹ́wọ́ ìwúrí wọ́n tó fi ṣe bí wọ́n ti ṣe sẹ́yìn lọ. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MNI. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí bàbá wa SSG, àwọn náà wọ́n wà níbí. Bàbá wa Tòkunbọ̀ Tàlàbí, ẹ bá mi fún àwọn náà ní àtẹ́wọ́. Mo kí alága ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ògùn, alága tó yanrantí, Olóyè Yẹmí Ṣànúsí, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Gbogbo àwọn honourable commissioners wa tí wọ́n jẹ́ members of the Ogun State Executive Council tí wọ́n wà níbí, màá fẹ́ kí á pa àtẹ́wọ́ tó rinlẹ̀ fún gbogbo wọn pátápátá. Chief Economic Adviser, Honourable Commissioner for Finance, Honorable Commissioner for Budget and Planning, Honorable Commissioner for Agri, Honorable Commissioner for Transportation, Honorable Commissioner for Youth and Sports. Lápapọ̀, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Àwọn special advisers wa tí wọ́n wà níbí lákan náà, a kí gbogbo wa, ẹ ṣeun. Special adviser on education matters, primary and secondary, special adviser on security matters, ẹ ṣeun, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ pátápátá tí wọ́n wà níbí, a kí wa. Bákan náà ni mo kí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n wà ní ìpínlẹ̀ Ògùn, tí àwọn náà tí wọ́n wà ní ìjókòó níbí. Ẹ dákun, àtẹ́wọ́ ìwúrí fún àwọn alága councils wa pátápátá. Ẹ pàtẹ́wọ́ yẹn kó rinlẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ yẹn kó rinlẹ̀. Lónìí, à ń tẹ̀síwájú láti rí i pé ìjọba wáráwá ó tún délé ó dóko. Bí gómìnà ti ń ṣe iṣẹ́, òní wọ́n tún wò ó pé báwo ni ó ṣe jẹ́ pé bí àwọn alága ìjọba ìbílẹ̀ wa náà ṣe ń ṣiṣẹ́, ká tún wá tún fi iṣẹ́ kún àwọn kan náà sí i láti rí pé bí àwọn alága council ṣe ń ṣe, bí àwọn alága party náà ṣe ń ṣe. Òun náà ni a tún wá ní àwọn tó jẹ́ pé wọ́n wà láàárín àti council ni o, àti party ni o, àti ìjọba lápapọ̀, láti rí pé gbogbo àwọn nǹkan tó tún kù láti jẹ́ kí gbogbo ẹ̀ kó dẹrùn fún gbogbo wa nílé lóko, ó ní a tún fi sí ojú ọpọ́n. Bí a ṣe mọ̀ pé àjọ ń sè é, àjọ ń jẹ ni, àbí bákan àwa jọ fẹ́ ṣe báyìí kí gbogbo ẹ̀ kó bá lè dùn mọ́rọ̀ ẹ̀ mọ́rọ̀ ẹ̀ lónìí. A fẹ́ fi sí orí iṣẹ́ àwọn tí a mọ̀ sí GLO, Government Liaison Officers, ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ wa tó jẹ́ 20 ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí jẹ́ ohun ìwúrí láti lè rí pé ìdàgbàsókè èyí tí ìjọba bàbá wa gómìnà tí wọ́n gbé kalẹ̀ ó túbọ̀ tẹ̀síwájú sí i. Fún ọgbọ́n eléyìí, ẹ jẹ́ á tún fún bàbá wa látẹ̀wọ́ fún ìwúrí àwọn GLOs. Àwọn GLO tá a máa fi sí iṣẹ́ lónìí, tí n bá ti ń dárúkọ wọn, kán máa dìde fún àtẹ́wọ́. Ní Abẹ́òkúta North, Honourable Tajudeen Ìṣọ̀lá. Bákan náà, Dr. Ẹ ṣé, ẹ ṣé. TJ yìí ó tẹ̀wọ̀n, àbí bẹ́ẹ̀ kọ́? Àti bàbá wa Dr. Ọláwálé Bello. Fún Abẹ́òkúta South, a ní Ayọ̀dèjì Michael Ṣómìdé àti Ọlálékan Káyọ̀dé. Bákan náà, fún Adó-Odò Ọ̀tà, a ní Lawal Adéwálé Wàsíù. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Àti Abíọ́lá Bákàrè. Àtẹ́wọ́ àwọn náà dà. Ní Ewékòró, Emmanuel Olúmúyìwá Babayẹmí. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ifọ̀ Local Government, a ní Fatai Àkànbí Rahim àti Akínjídé Adébáyọ̀. Àtẹ́wọ́ wọn dà. Ní Ìjẹ̀bú East, a ní Níyì Ògúnfadébọ̀. Ìjẹ̀bú North, Báyọ̀ Adékọ̀yà. Ìjẹ̀bú North East, Town Planner Odùmọ́lá Ṣẹ́gun. Ìjẹ̀bú Òde, Sulaiman Odúwọlé. Ìkẹ́nnẹ́, Báyọ̀ Oyèkọ̀yà. Ìmẹ̀kọ Àfọ̀n, Olóyè Olúṣọlá Òkè. Ìpókíà, Alhaji Kabir Abíọ́lá Abolúrin àti Ganiu Ayégbọlá. Ọbáfẹ́mi Owódé, Mustapha Fatai. Ọ̀dẹ́dá, Semiu Bọ́lá Lawal. Odò Ògbólú, Ọbáfẹ́mi Ọ̀nàkọ̀yà àti Túndé Díyà. Ògùn Waterside, Ògúnwọ̀gà Adéyínká. Rẹ́mọ North, Abíọ́lá Ògúndẹ̀kọ́. Ṣàgámù, àní Honourable Gbénga Bánjọ Bàrúwá àti Bello Adésínà Azeez Àrólé. Yewa North, arákùnrin David Túndé Bankole àti Alhaji Lukman Akinyemi. Yewa South, àní Akeem Adélé Ọbánlá àti Túnjí Ìdòwú. Fún gbogbo àwọn GLOs, kí gbogbo wọn kọ́ dìde bí a ṣe dárúkọ wọn yẹn, ká wá fún wọn ní àtẹ́wọ́ ìwúrí lápapọ̀. Ẹ jẹ́ kátẹ́wọ́ yẹn kó rinlẹ̀. Iṣẹ́ la fẹ́ fún wọn ṣe. Ẹ ṣé. Ní báyìí, gbogbo àwa tó fẹ́ pé a fẹ́ fa iṣẹ́ lé lọ́wọ́, gbogbo wọn náà ni wọ́n wà ní ìdìde dúró yìí. Àwa fẹ́ kọ́ fi ìkàlẹ̀ sí ká gbọ́ ọ̀rọ̀ èyí tí ó máa tì wá sí ojú iṣẹ́ gan. Ká dẹ̀ fa iṣẹ́ yìí lé wa lọ́wọ́ láti ẹnu bàbá wa, gómìnà àtàtà, gómìnà olóríire, gómìnà táyé ń fẹ́, gómìnà ìlú mọ̀ọ́ká, gómìnà tó ṣe sí Yewa, sí Ìjẹ̀bú, sí Rẹ́mọ, sí Ẹ̀gbá, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR. The inauguration address by His Excellency and the charge to the new GLOs that will start functioning from His Excellency the Governor of our dear state, Prince Dapo Abiodun MFR. Àtẹ́wọ́ gómìnà wa dà o. Gómìnà dáadáa ní gómìnà wa, ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa, gómìnà dáadáa. Lẹ́ẹ̀kan sí, gómìnà dáadáa ní gómìnà wa. Gbóhùn sókè, gómìnà dáadáa ní gómìnà. Sọ̀rọ̀ sókè, ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa, gómìnà dáadáa ní gómìnà wa.
Thank you, thank you, thank you very much. Please be seated.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you very much. Thank you, thank you, thank you. Thank you. Thank you. Thank you, thank you, thank you. Ẹ ṣé, thank you, thank you. The Secretary to the State Government, Mr. Tokunbo Talabi, the chairman of our great party, Chief Yemi Sanusi, all members of the State Executive Council that are here present, commissioners, special advisors, special assistants, senior special assistants, former chief of staff, and incoming senator of the Ogun Central Senatorial District, all our chairmen of local government councils, all our party chairmen and party leaders, our newly appointed governors, liaison officers to various local governments and constituencies, all our party faithfuls, our distinguished party faithfuls that have come with you from different parts of the state, all other eminent and distinguished guests, gentlemen and women of the press, ladies and gentlemen. I must say that the level of excitement that we are witnessing today, I have not seen that level of excitement when I'm swearing in commissioners or special advisors. This reconfirms that we indeed must be doing the right thing. These are appointees that are closest to the grassroots. Let me first apologize that this meeting is starting later than we anticipated. It's been a very, very busy day for us. We were scheduled to inaugurate our GLOs last week, but for conflicting schedules, I decided that we'll postpone it this week, and I wanted to have it done the first day of the week because their work starts now. Today we are gathered to witness another epoch-making occasion, which is the inauguration of my liaison officers across the 20 local government areas of our dear state. They say politics is local. We conceive this idea as an imperative, given the sophistication of our people and importance to our administrations inclusive approach to governance, which is generally aimed at deepening our Building Our Future Together agenda. We also believe that we must bring governance very close to the grassroots and complement the roles of our local government chairmen. Let me therefore, on behalf of the government and the people of Ogun State, congratulate all our new appointees who have been found worthy to be chosen as governors liaison officers for their consideration in the first instance, and by extension, I also congratulate all the members of their families and constituents on this well-deserved appointment. Distinguished guests, ladies and gentlemen, it's also important to stress that these new appointees have been chosen from the pool of our legion of very highly qualified indigenes. As you are all aware, Ogun State is reputed as a home to the most highly skilled human resources in this country and beyond. Besides, in making these appointments, we have put into consideration a lot of variables, including but not limited to fairness, justice, equity, competence, loyalty, capacity, and most importantly, character. Therefore, I wish to state that the people who were not chosen at this moment should not regard this development as a disapproval of their desire to serve. Neither should it place a barrier in their contributions to the continued development of our dear state. We have a lot much more opportunities that are forthcoming. My dear new appointees, your appointment should be seen as a clarion call that demands from you excellent performance. We need to speed up to ensure greater efficiency and service delivery to our people. You have been appointed at a time when people have started getting used to high standards of service delivery and have also started enjoying the dividends of their hard-earned democracy. You must ensure that the initiatives of your administration continue to encourage self-employment and place Ogun State on the global industrial map and the drive of making our dear state the investors' destination of choice. You must champion these causes at the grassroots level. I therefore charge you all to see your appointment as a call to duty through being loyal, being selfless, being honest, and being dedicated to service. As always, we must ensure that all our actions and policies are driven by public interest. As we continue to fulfill our electoral promises to the people and the desire to attain our set goals and objectives, we shall have to put our collective ingenuity, foresight, skills, endurance, and adaptability to task. You must therefore brace up for the resultant challenges. History will judge you by your own contribution towards realization of the Iseya mantra that we have set for ourselves and how well you complement the elected chairman, councillors, and all other appointees in your various states to deliver on their mandate. I therefore enjoin you all to justify the confidence reposed in you by demonstrating the ability to ride above situations and challenges while also remaining loyal to the cause of service to humanity. Always bear it in your mind that your appointments are also made in order to have better feedback from the grassroots and to promote a two-way communication between the governed and the government, thereby deepening democracy as well as bringing governance closer to the grassroots. I pray the Lord Almighty will assist you in settling down within the shortest possible time so you can contribute meaningfully and selflessly to the development of our dear state. I need not reiterate that the performance of the appointees will regularly be reviewed so we can ensure that we maintain and improve our overall performance as an administration. Let me sound a note of caution. The appointment is not a means to corruptly enrich yourselves. As an administration that prides itself in upholding transparency and probity, we will not hesitate to relieve those of the appointments that are found wanting.
Confirm.
I therefore will plead with members of your immediate families, friends, and associates not to place you under undue pressure.
Bẹ́ẹ̀ni.
To the general public, please continue to support our administration regardless of the wiles of those who do not wish us well.
Family oníṣòwò.
We believe in the impartiality of history, and time will surely separate the truth from falsehood and lies. You recall the positive transformation we have effected in just 3 years. 3 years and just a few months. I, as your governor, will continue to remain laser focused, despite all the attempted noise and distractions. Let me again comment that this appointment has been long overdue. I wanted to appoint you for a few months now, but realizing the fact that we had some elections in the horizon, and we know that with each election, we have a lot of aspirants. The last election was unprecedented in the history of Ogun State, where we had hundreds of aspirants for House of Assembly, hundreds for the House of Representatives, and we all know that only one person can win from a constituency. So I thought it wise to wait to see what would happen and those that may not have won, that we can use this appointment to also offer them some sort of relief. But the naysayers were quick to say that I hurriedly made this appointment in the background of what happened to us in Osun.
Ẹ pàtẹ́wọ́ fún governor.
I will continue to remain laser focused and not be distracted by naysayers.
Bẹ́ẹ̀ ni o, ẹ pàtẹ́wọ́ fún governor.
You all know that
Pepper dem.
I am not someone that makes decisions in a hurry.
Yes o.
I remain very focused, I remain very methodical, and I remain very deliberate.
No, pepper.
I do not take this public trust for granted. I consider myself very lucky, very honored, and highly privileged to be your governor.
Yes o.
I'm going to discharge my duties to the best of my ability.
Yes. Àkóyí o. Confirm.
I want to again assure my new GLOs of my total support for you. Your role is to complement my council chairman. Your role is not to go and compete with the council chairman. Complementing is not competition. I hope you understand that.
Yes.
It is my joy, my delight To inaugurate all of you this day to the glory of God and to the service to all the indigenes of Ogun State across the 20 local governments. Congratulations. I want to thank all of you that have come from far and wide. Let me assure you that appointments are continuous. You will notice that in some local governments that have two constituencies, I've appointed just one person because you are not decided on who that other person will be, and I did not want to hold off these appointees from beginning their duties. Like I said, your job starts from this evening. After this swearing in, I'll be having a meeting with the new GLOs and the council chairman. And at this meeting, I'll be giving you some certain set of instructions that you will begin to carry out from tomorrow morning. I want to thank all of you for coming. I want to thank you for listening to me. May God bless all of you. May God bless Ogun State. May God bless Nigeria. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Thank you very much. Àtẹ́wọ́ fún gómìnà wa. To respond to that charge, one of the GLOs will step forward, and I respectfully invite Honorable Semi Bola Lawal from Odeda Local Government to respond on behalf of the GLO. Thank you.
Your Excellency, Prince Dr. Dapo Abiodun MFR, on behalf of the 29 GLOs that have not been inaugurated, we give glory to Almighty God and we thank you for the opportunity given us to come and serve the good people in the state. We promise you to deliver what you have pledged us this evening. May Almighty God help you and help all of us. Ìpínlẹ̀ ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe gbogbo wa ni. Thank you, sir.
Gbogbo àwa GLOs pátápátá, a máa ya fọ́tò pẹ̀lú gómìnà lẹ́yìn orin ògo ìpínlẹ̀ Ògùn iṣẹ́ yá, nítorí pé aago 6 ti kọjá. So tá a bá ti kọ iṣẹ́ yá tán, gbogbo wa pátápátá, gbogbo àwa GLOs yẹn, à wá sí iwájú níbí láti ya àwòrán pẹ̀lú bàbá wa gómìnà, pẹ̀lú alága ẹgbẹ́ APC àti gbogbo àwọn àgbà ẹgbẹ́ pẹ́pẹ́ tó kù. A dẹ̀ ní àǹfààní láti kọ gómìnà lọ́wọ́ wípé ẹ ṣé sà fún iṣẹ́ tẹ́ fà lé wa lọ́wọ́. Ní báyìí, orin ògo ti ìpínlẹ̀ Ògùn iṣẹ́ yá, gbogbo wa ní ká jọ kọ́ o. Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ máa yá o. Ee, iṣẹ́ yá. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ Ògùn kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù o, Ọlọ́run ń bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá. Tá a bá ti yàwòrán wa tán, gbogbo àwọn GLO àti local government council chairman, gbogbo wa pátápátá, wọ́n retí wa ní EXCO Chambers fún àkànṣe ìpàdé pẹ̀lú bàbá wa gómìnà. Torí náà, ká má kánjú lọ o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. All the GLOs And of course, the council chairman from our 20 local government councils are expected to proceed straight to the EXCO chambers for that all-important meeting with His Excellency, the Governor of Ogun State. The meeting starts at 7:30, so we must be seated by 7:15. Gómìnà fẹ́ fún wa ní àǹfààní 30 ìṣẹ́jú ká rí àwọn èèyàn wa tó tẹ̀lé wa wá. Lẹ́yìn ìgbà yẹn, ká máa lọ sí EXCO chamber 7:15 ká ti wà lórí ìjókòó wa. Ìpàdé yìí máa bẹ̀rẹ̀ ní aago 7:30, 7:30 today. Thank you.
Ṣẹ̀bí ìsìnkú táwọn bá wálé pé bọ́ọ̀lù ọ̀bì kan ṣẹ́ ló ń ṣe. Mo ń sọ fún yín bó lọ. Wọ́n máa sẹ̀lẹ̀ ṣọ́mọ́ àǹtí. He's one of our greatest social media fans.
Ah, madam.
Elizabeth Ọbanla.
Yeah, you can do.
Ah, okay. Ah, okay.
That was the other one.
No. Ṣé wọ́n máa tẹ̀sán ọlọ́pàá tó bá bọ̀ wọ́n?
Yeah.
Kí náà sọ? Kí náà ló ṣe? Kí náà ló ṣe? Àwọn mídíà yìí ṣe gbogbo yẹn pọ̀.
The advantage is you have more information.
Ṣẹ̀rí bọ̀ yìí.
Ṣẹ̀kẹ́ ẹ̀kọ́ tó ń sọ.
Ó rí aṣọ́bọ̀ kó rí kọ́tù ẹ̀yìn.
Women they are Southwest.
Ó kà ìjókòó mímọ fóun ni.
Àwọn theologians ló ní. Àwọn theologians ló ní.
Wọ́n ò ṣe mọ̀ mi. Ọmọ mi. Òyà ẹgbẹ́ ẹgbẹ́ fóònù kámẹ́rà ó yẹ
Elizabeth Ọbanla. Elizabeth Ọbanla social media blogger.
Èmi kàn máa admire ni, I just blogger.
Àwọn ní Southwest women leader.
Ẹ ra mà.
Southwest.
Ẹ ra mà.
I just talk about admire. That's it. I like them fine.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. God bless you. Yes. Kámẹ́rà yẹn ló ṣe wọ́n tó ṣe. Báyìí tán ọ̀nà ìfẹ́
Ara mi, báwo ni kàdé owó dé lọ yóò gbé jáde fún wa.
Tí bá fi tọ̀nà ẹ̀ bá mi mọ̀kàn tó máa ń ṣe. Àwọn tó ṣe o.
Àwọn ọ̀gá sì lọ.
Wọ́n lọ ṣe ẹdún náà kẹ́ jẹun náà mú bọ̀. Ẹdún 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 mú bọ̀. Kí ló ń ṣe kámẹ́rà yìí? Torí ẹ̀ ó ti sú mi báyìí o. A máa ṣe nǹkan o, a máa ṣe nǹkan o, a máa ṣe nǹkan o. Àmì congratulations gbogbo wa o.
Yéè, ẹ wo mi ìtẹ́ wọn bí kámẹ́rà yẹn ṣe ń ṣe. Bọ̀tọ́ gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Mi ìmọ̀ nǹkan tó ṣe bá kámẹ́rà yẹn. Mi mọ̀ nǹkan tó ṣe bá kámẹ́rà yẹn. Mi mọ̀ nǹkan tó ṣe bá kámẹ́rà. Ó máa ń dùn mí gan. Anyway, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ibi la wà later, later, later. Ìyàwó Glo, ìyàwó Glo wo fún gómìnà Ògùn State tí ẹ bá ẹ máa kó máa kú kékeré rẹ rí o, máa da táwọn ẹmú ìlàwọ̀ ní ẹ̀yìn talẹ̀ talẹ̀ ń bá sọ ta ní sẹ́ẹ̀tì ibi talẹ̀ fẹ́ máa bá sọ. Ẹ̀yẹ bú gómìnà, sọ̀rọ̀ sí gómìnà mi, ṣe nonsense wo wọ́n á ní báwo ló ṣe rí wà bò yóò rí pé mo ti gbèrú ní ìsìn ó kọjá àti tẹ́lẹ̀, mo ti pọ̀n, mo ti fa ṣé o ráṣọ ọjà rè.
Ọmọ president.
Ọ̀npọ̀ ọjà rè. Ṣé o rí pé tèmi yàtọ̀ ní Nàìjíríà? Torí pé ọmọ, torí pé tèmi yàtọ̀. Ọmọ kílẹ̀ kì?
Ọmọ president.
Ọmọ president ni. Ọmọ president.
Ọmọ president ni na.
Pàdí gọ́vnọ̀. Ọmọ lójú ààrẹ mọ. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Lórí ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ kí wa, congrats ẹ̀yin tẹ́ kí wa. Ókè, ẹ̀yin tí a ẹ̀yin tẹ́ kí wa, ẹ̀yin lẹ́mọ.
Ti dájì àwọn formation àwọn náà gbọ́dọ̀ mú kó.
Ṣé ẹ mọ̀ mí rí ni?
Ẹ jẹ́ ká sì máa lọ.
Ṣé èrò mi mọ̀ mi mọ̀ lá from Yewa? Ṣé èrò mi mọ̀?
Ẹ ẹ pariwo lè.
Àwa náà kẹ́ fún ní kíni kàbáyé lọ.
Àpò ẹ má wọ ẹ mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kí n gbé fún yín kẹ́ ẹ máa ya kí n.
Àmọ́ yàrá iṣẹ́ wa ni Iṣẹ́ wa ni now.
Níwájú ọ̀gá, irọ́ ìgbàgbé ẹ̀. Irọ́ ìgbàgbé ẹ̀. Ẹ máa, ó ti di dandan, ẹ máa jẹun gan. Ó má ẹ máa ẹja bọ̀ sà. Ẹ̀yin èèyàn wa, òkè ó dàbọ̀ o. Love you all. Àwa ń lọ́lé, àwa ń lọ́lé nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìtòsí wa, tẹ́ ẹ wà lọ́dọ̀ wa lọ́hùn. Jíjẹ mímu dìrọ̀rùn. Ẹ má gbàgbé nǹkan kan o. Ẹ má gbàgbé nǹkan kan o. Ẹ pọ́ọ̀sì mi dà? Àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀dá. Ṣé ẹ yes. Ẹ rí mọ́mì mi. Ẹ rí ìyá, ẹ rí ìyá, ẹ ráwọn. Ẹ ráwọn yìí.
Jẹ́nu sáré.
Ẹ rí mọ́mì mi pẹ́pẹ́ dẹ̀.
Ojú bú jáde ní.
Wọ́n dá wọn lóhùn.
Àlàáfíà ọ̀pọ̀ arágbọ́n bá mi fi fún yín.
Mọ́mì sí mi tó bá tó dúró rè.
Ẹ bọ̀ ní sọ̀tà náà bọ̀ ká rí mọ́mì.
Báńkì pọ̀ sí. Okay, ó dàbọ̀. Bye bye, love you all.